Gbajúgbajà òṣèré Nollywood Délé Òdúlé ti sin ẹ̀gbọ́n rẹ̀ sí ìlú ìbí wọn, Ìjẹ̀bú-Igbó nípínlẹ̀ Ògùn. Ìsìnkú ìkẹyìn náà wáyé ní ọjọ́ Jímọ̀, oṣù keje, ọjọ́ 25, ọdún 2025, pẹ̀lú àwọn ẹbí, ọ̀rẹ́ àti púpọ̀ nínú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ láti iléeṣẹ́ fíìmù. Wọ́n ṣe alẹ́ ìrántí, èyí tí a mọ̀ sí tribute, ní ọjọ́ kan ṣáájú ìsìnkú náà. Nígbà ètò ìsìn ilé ìjọsìn, ọkàn gbogbo ènìyàn bàjẹ́ bí wọ́n ṣe ń sọ pósí náà kalẹ̀ tí àwọn olólùfẹ́ sì ń da iyẹ̀pẹ̀ lé e gẹ́gẹ́ bí ìbọ̀wọ̀ ìkẹyìn. Ṣùgbọ́n láàárín ìbànújẹ́, ìfẹ́, ìṣọ̀kan àti àṣà Yorùbá kò yẹ̀ kúrò níbẹ̀. Ọ̀kan lára àwọn ìṣẹ̀lẹ̀ tí ó fani mọ́ra jùlọ níbẹ̀ ni bí wọ́n ṣe rí Délé Òdúlé pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tó tún jẹ́ gbajúgbajà òṣèré, ìyẹn Ọmọọba Jídé Kòsọ́kọ́. Wọ́n wọ agbádá funfun tó.